Ọmọọ̀dọ̀ yìí bu oògùn oorun sóúnjẹ àwọn ọ̀gá ẹ̀ ló bá jí wọn lẹ́rù kó lọ. Ọwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti tẹ afurasí ọ̀daràn kan tí wọ́n porúkọ ẹ̀ ní Wilfred Amosu. Ọmọ ọ̀dọ̀ ló ń ṣe nílé olówó kan lẹ́kọ̀ọ́. Òun ni aláṣẹ tó ń bá wọn gbọ́ oúnjẹ, àmọ́ níṣe ló lo oògùn oorun fáwọn ará ilé náà láìpẹ́ yìí. Làwọn yẹn bá bẹ̀rẹ̀ sí í ṣìrànràn lọ́sàn-án gangan. Òmíín sùn fọnfọn lórí ìdúró. Nígbà tí ara wọn yóò sì fi balẹ̀ tí ojú wọn máa wálẹ̀, ọmọ ọ̀dọ̀ náà ti palẹ̀ àwọn dúkìá mọ́, ó sá lọ, àmọ́ ọwọ́ padà tẹ̀ ẹ́ níbi tó sá sí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin, tó fọ̀rọ̀ yìí léde lórí ìkànnì ayélujára ẹ̀ Twitter lọ́jọ́ Etí Friday, ọjọ́ 24 oṣù kejì yìí sọ pé ó ti pẹ́ tí afurasí yìí ti wà nídìí àṣà burúkú náà, ó sì ti mọ́ ọ lára. Ìdọ̀bálẹ̀ ti dára fẹ́jọ́ géńdé tí wọ́n pè lọ́mọ bíbí orílẹ̀-èdè Benin yìí, torí ìwádìí àwọn ọlọ́pàá fi hàn pé ọ̀pọ̀ ilé olówó ni wọ́n ti gbà á lọ́mọ ọ̀dọ̀ sẹ́yìn láwọn agbègbè táwọn ọlọ́lá máa ń gbé bíi Ìkòyí, Banana Island, Parkview Estate àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ ìwà àìdá kan náà ló máa ń hù níbẹ̀. Níṣe ló máa ń lo oògùn oorun tàbí oògùn tó lè mú kéèyàn má mọ ohun tó ń ṣe mọ́ fáwọn ọ̀gá ẹ̀ ni yóò bá jí wọn lówó àti ẹrù kó sá lọ. Hundeyin ní èyí tó ṣe kẹ́yìn tọ́wọ́ fi báyìí, àfúrásì náà jẹ́wọ́ pé oògùn òyìnbó kan tí wọ́n ń pè ní benzodiazepine lòún bù sóúnjẹ àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ nílé bàbá olówó kan lẹ́yìn tọ́gà rẹ̀ ti lọ síbi iṣẹ́ oúnjẹ òòjọ́ rẹ̀, ìyẹn tọkọtaya tó gbà á síṣẹ́. Ó kúkú ti mọ̀ pé ó dalẹ́ kí wọ́n tó dé. Wọ́n ní níṣe ló wọn kinní ọ̀hún sóúnjẹ wọn lápọ̀jù débi tí oògùn náà fi ṣiṣẹ́ sódì lára wọn, làákàyè wọn kò sì ṣiṣẹ́ tó fi jí gbogbo ẹrù wọn kó lọ. Aláròye gbọ́ pé òjijì ni ọ̀gá ilé náà wálé láti wá mú ìwé kan tó fẹ́ lò lọ́fíìsì. Nígbà tó sì wọnú ọgbà rẹ̀, níṣe ló bá síkírọ́rìtì lórí ìdúró tó fara ti gànà, ó ti sùn lọ fọnfọn. Wọn lọ́gàá náà fọwọ́ tọ́, àmọ́ níṣe ló ṣubú lulẹ̀ wọjọrọ, kò kú o, bẹ́ẹ̀ ni kò tají, oorun àbáàdì ló sùn. Èyí ló fò ọ̀gá náà lára, ló bá bẹ̀rẹ̀ sí pé àwọn ọmọ ọ̀dọ̀ yòókù jáde, ṣùgbọ́n kò sẹ́ni tó dáhùn. Gbogbo wọn ni kinní ọ̀hún ti mú, ojú oorun burúkú yìí ló bá wọn. Àyàfi afurasí yìí ni kò bá nílé. Jagunlabi ti ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ tán, ó ti fẹsẹ̀ fẹ́ ní tiẹ̀, ń ló bá lọ fẹjọ́ sùn ní tọlọ́pàá. Ó sọ síwájú pé ó pẹ́ tí wọ́n ti ń mú ẹjọ́ afurasí ọ̀daràn yìí wá, táwọn sì ti ń wá a kó tóó di pé wọ́n dọdẹ rẹ̀, wọ́n sì mú un níbi tó forí pamọ́ sí láàrin ọ̀sẹ̀ yìí. Hundeyin ní àwọn kan lára àwọn tí Wilfred ti ṣe ní ṣùtá ti yọjú sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó wà níkòyí láti fìdí ẹ̀ múlẹ̀ bóyá òun lẹni náà àbóhùn kọ́. Bẹ́ẹ̀ ló rọ àwọn míì tí wọ́n bá ti lùgbàdì ìwà ọ̀dájú afurasí yìí pé kí wọ́n wá jẹ́rìí takò ó, torí gbogbo ẹ̀rí wọ̀nyí làwọn yóò ṣàjọ síwájú adájọ́ nígbà tó bá bẹ̀rẹ̀ sí káwọ́ pọ̀nyìn rojọ́ láìpẹ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.